Education is a legacy, it's true, but go to the school at the right time, not wrong time. Create your income nígbà tó bá wà ní kékeré. Then tó bá ti lo fresh air, fresh mentality láti fi create income, when you go to school, you will go and read about the income to get more, to gain more. Ọmọ ẹ tiẹ̀ ní pé kó brought ẹ up. Mo ti rán ẹ jáde secondary school, mo ti kọ́ ẹ níṣẹ́, mo ti ra irinṣẹ́ fún ẹ, mi ò mọ̀ ẹ mọ́, our family mọ́. Face your life. Ó lè dọ̀là kẹ́ gbọ́ pọ̀ ọmọ mi kan wá sórí íńtánẹ̀tì o, kan gbọ́ pé bí ọba bí daddy mi ṣe lówó tó, kò help mi, mo ń jìyà, ó máa jìyà kú ni o. Mi ò wáyé ẹ wáyé tèmi mo wá o. Bàbá mi ò help mi o, ìyá mi ò help mi o, lọ help ara ẹ o. Ọ̀dájú abiyamọ lèmi o. Nǹkan tí ọmọ mi jẹ mí ni mo sọ fún yín yẹn o. Mo máa kọ́ ẹ ní school secondary, mi ò lè kọ́ wọn ní university o. Ọmọ mi ò lè fowó mi lọ university o. Secondary ló jẹ mí. Lẹ́yìn secondary, màá rán ẹ wàá lọ kọ́ṣẹ́. Lẹ́yìn tó bá ti kọ́ṣẹ́, màá ra irinṣẹ́ fún ẹ. Lẹ́yìn yẹn, mi ò fẹ́ mọ̀ ẹ́ mọ́. Ìbá àwọn kan gé orí ẹ, kò kàn mí. Ìbá àwọn kò tálákà kú, kò kàn mí mọ́. Mo ti fún ẹ lẹ́tọ̀ọ́ ẹ̀bù ẹ kíní tiẹ̀ nìyẹn. That is your own property. Mo ti fún ẹ ní property tiẹ̀. Wọ́n lè misuse yẹ, wọ́n lè má misuse yẹ, kò kàn mí. I don't send you. Bó obìnrin kan lọ́wọ́ mi ní fún ẹ. So experience nílé ayé. Tó bá mọ̀ pé òun ẹ̀ láti rán ara ẹ ní school, tí bá ti ra irinṣẹ́ fún ẹ, tó bá ti wà ní ṣọ́ọ̀bù ẹ, ló máa rán ara ẹ ní school, ló máa lọ part time. Kì í sówó mi ló máa fi lọ. Ẹ ti rí mentality dúdú tí mo ní. Mentality dúdú tí mo ní ẹ, mo fẹ́ máa lò. Gbogbo ọmọ mi pátá ni máa lò fún. Àtobìnrin o, àtọkùnrin o, secondary school ni. Ẹ bá ṣe ń jáde secondary school, lọ kọ́ṣẹ́. Tó bá ti kọ́ṣẹ́, ẹni àmọ́ tó bá fẹ́ ra irinṣẹ́ fún ẹ, máa rà. Ìjọ tó bá ti ra irinṣẹ́ fún ẹ báyìí, tó bá ti sọ fún ẹ pé ṣọ́ọ̀bù ẹ lélẹ́yìí, mi ò kì í ṣe bàbá ẹ mọ́. O ti di bàbá ara ẹ, o ti di ìyá ara ẹ. So face your life. Èmi náà face my life. So bọ́rọ̀ ayé ṣe rí ni. Ẹ má di ẹrù lé ara ẹ pa, má di ẹrù léra ẹ lórí. Ẹrù ìyàwó ẹnìkan ni kò dì sórí. Àwọn dìdìrì kan máa sọ fún ẹ pé ẹ tíyàwó ẹ bá dà, tó bá lọ ńkọ́? Lé lọ, kó lọ fẹ́lòmíì. Ṣèbí premises tó wà lọ́dọ̀ ẹ ló gbẹ́rù ẹ̀ sórí. Tó bá dẹ̀ fẹ́ mọ́, lé lọ fẹ́lòmíì. Ẹ tó bá tún fẹ́, tó gbé sórí. Tó bá tún ṣe wèrè, lé lọ tó fẹ́lòmíì. Kó lé. When were our equipment enter? Tí equipment yẹn bá jẹ́ 100 million, máa rà. Irinṣẹ́ tí ẹni iṣẹ́ tó bá ti kọ́, tí irinṣẹ́ bá worth ₦10 million, I will buy it. Tó bá worth 100 million, I will buy it. That is my promise. Yes. Tó bá ti kọ́ṣẹ́, mi ò fẹ́ mọ iye tí irinṣẹ́ yẹn jẹ́, máa rà. Tí bá ti rà á, kò sí nǹkan tó fẹ́ pa wá pọ̀ mọ́. Nǹkan tó fẹ́ pa wá pọ̀ ni pé, "Hello daddy mi, how are you? Ṣé wà nílé? Ṣé àlàáfíà lẹ wà? Ẹ mo ti rán ọmọ kan pé kó gbé kankan fún yín." Ṣùgbọ́n tí bá gbọ́ pé, "Hello daddy, ọjà dẹ̀ dọ́ lọ́jọ́ 3 yìí o, ẹ kílẹ̀ ẹ dẹ̀jọ́ kílẹ̀ lè fún wa?" Ṣé olóbò oníbẹ̀ lọ sí olóṣò náà, lọ sí hook up, àwọn lọ sí hook up náà, wọ gbóró lọ. Àbí òní kíní kí fún ẹ ní, máa fún ẹ ní kíní plug, go and do hook up. Wọ́n lè gé orí ẹ fi so, wọ́n lè pa ẹ́ dà, kó kan mi. Wọ́n ti kọ̀ sọ́mi ìbàdàn bó ṣe fẹ́ rìnrìn ayé tiẹ̀ nìyẹn. Kí n tẹ̀yìn pẹ̀lú business ìyá kò yá. Mo rán ẹni sẹ́, ṣe bí wọ́n ló sọ fún ẹ pé òun ṣé mi ló rán ẹni, èmi ló sì ṣiṣẹ́ fún ẹni. Nǹkan mẹ́ta, nǹkan méjì ni, nǹkan mẹ́ta ni mi kì í sùsì fọ́mọ pẹ̀lú ìrírí tí mo rí nínú ayé. Mi ò lè sùsì fọ́mọ mi pé ẹ̀sìn báyìí ni kò ṣe. Mi ò lè sùsì fọ́mọ mi pé ọkọ báyìí ni kò fẹ́ àbí ìyàwó báyìí ni kò fẹ́. Mi ò lè sùsì fọ́mọ mi wípé iṣẹ́ báyìí ni kò kọ́. Mo máa bèrè lọ́wọ́ ẹni, iṣẹ́ wo ló ń wẹ̀ kọ́? Tó bá sọ fún mi pé iṣẹ́ olóṣó ló fẹ́ kọ́, màá mú ẹ lọ sọ́dọ̀ àwọn tó solóṣó. Ó lè jẹ́ pọ̀ ọ̀nà láti ẹ nìyẹn, kò kàn mí. Mi ò ní advice ẹ pé kò dáa àbí ó dáa. Tó bá sọ fún mi pé iṣẹ́ jìgòlò ló fẹ́ ṣe, màá mú ẹ lọ fáwọn sọ́dọ̀ àwọn tó ń ṣe jìgòlò. God bless you. What if she school, if she choose school? Ah, God bless you, Mr. Paul, for this question. Sẹ́wọ̀n pé gbogbo nǹkan protocol ni kó tó dìbò máa choose school. Sẹ́wọ̀n wípé àdìjọ́s agreement. Tó bá ti choose school, tó bá jẹ́ obìnrin, ó máa lọ sí olóṣó fi lọ sí school ni. Kì í ṣe owó mi ló máa fi lọ. Our promise is, hello ọmọ. Secondary school lèmi lè fi owó mi rán ọmọ. Wàá jáde primary, wàá jáde secondary. O ò ní di WAEC result. Ṣùgbọ́n tó bá fẹ́ kàwé, o lè lọ bá WAEC result yẹ. Tó bá sì fẹ́ kàwé lọ́jọ́ iwájú. Because I don't believe in salary. I hate salary.
Tó bá wùn ẹ́ kó jẹ́ graduate theology, eh? Tó bá jẹ́ pé salary ló ń gbà, you are useless in my own territory. Tó bá ń gba 1 million ní salary is a stupidity lọ́dọ̀ títí mi. I like everyday income. My mentality is everyday income. I don't believe in salary. Now, tó bá tó wá jáde secondary school, màá béèrè lọ́wọ́ ẹ pé iṣẹ́ wo ló fẹ́ kọ́? Ó wá ní ìwé ló fẹ́ kà. Mi ò sọ fún ẹ pé kó má kàwé o. You have two options. Either kó lọ bá ìyá ẹ kẹjọ lọ máa solóso, kó fi rán ẹ ní yunifásitì, àbí kó sùn sí iṣẹ́ míì tó lè ṣe, iṣẹ́ míì tó lè kọ́, kí n kọ́ ẹ níṣẹ́ yẹn, kí n ra irinṣẹ́ fún ẹ. Tí bá ti wá ra irinṣẹ́ yẹn fún ẹ tán, wàá ẹsẹ̀ wá máa lọ sí part time, wàá ẹsẹ̀ wá fi iṣẹ́ tí mo bá kọ́ ẹ yẹn tó ṣe yẹn, tí mo ra irinṣẹ́ fún ẹ, wàá fi rán ẹ ní school. Èwo ló fẹ́ mú ní méjèèjì? Daddy mi yóò gba o, school mo fẹ́ lọ o, ìkókó bàbá ẹ̀ sásùn. Kí lorúkọ ẹ ná? Ó ní Adéọlá lórúkọ òun. Ọmọ tí mo bí tó ń jẹ́ bẹ́ẹ̀ ti kú. Èmi kì í ṣèmi ní bàbá ẹ̀. Bye for now. Ó tán. That's my decision. Ọmọ tí mo jẹ́ bẹ́ẹ̀ ti kú, lọ wá bàbá mi. Ó tán. Tó bá di president lọ́la, má pè mí. Jẹ́ kí ìyà jẹ mí pa. Tó bá di governor lọ́la, má wá síwájú mi. Sọ pé kì í ṣèmi ló bí ẹ. Màá sọ sí fídíò kó gbé jáde, kó gbé sí program pé lọ́la mo sọ pé tó bá ti di governor pé kó má rí mi o. Lọ́ máa kàwé ẹ o, mi ò lọ́wọ́ sí mi mọ̀ ń pa. Ọba, but education is important. Ṣé mo sọ fún ẹ pé kó má kàwé nísìnyí ni? Mo ní secondary school èmi máa ń rán ọmọ àti iṣẹ́ ọwọ́ kéde ra iṣẹ́ fún. Mo ní ìgbàgbọ́ ti tèmi nìyẹn. Ọmọ tó bá fẹ́ kàwé, iṣẹ́ tí bá ti kọ́ ẹ, kó lọ fi kàwé ẹ̀ náà. Ṣé mo deny pé kó má lọ kàwé ni? Àbí ìgbàláyé mi ni? You don't understand word. Mo ní èmi ò kì í fowó mi rán ọmọ ní school, mi kì í fowó mi rán ọmọ ní yunifásitì. Ìwọ mi ni owó mi pé ọmọ mi lọ yunifásitì, pé èmi ló sponsor ẹ̀, kò jọ mi ìdẹ̀lẹ̀ rán ọmọ ọlọ́mọ ní lọ sí yunifásitì. Mentality mi, ìgbàgbọ́ mi ò rọ̀ mọ́ bọ̀. Wo lè rán ara ẹ lọ, wo lè rán ara ẹ lọ. Èmi kò í sówó mi ló máa fi lọ. Do you understand? Nǹkan tó máa ń fowó mi ṣe ni pé kó fowó mi kọ́ iṣẹ́ ọwọ́, kí dẹ̀ ra irinṣẹ́ fún ẹ. Ẹ̀rọ ọmọ mi tó ṣe kíní lọ́jọ́ mẹ́ta yìí ni. Ẹ̀rọ ọmọ mi tó ṣe freedom lọ́jọ́ mẹ́ta yìí ni. Ọmọ yẹn ò tí ì pé 17 years now. That is how I do my things. So tó bá wà mọ̀ kó fẹ́ kàwé, rán ara ẹ lọ náà. Ṣebí mo ti sí ṣọ́ọ̀bù fún ẹ? Ṣebí o máa rówó ní ṣọ́ọ̀bù yẹn? Kí ló tó lè rán ara ẹ lọ sí school? Ṣé dandan ní kémi rán ẹ lọ ni? Ah, ṣé mo dá ẹni kó má lọ sí school ẹ ni? That is all. You can go to school. Mi ì sọ pé kó má lọ, but èmi ò. Ọba, why do you hate school? Ok, jẹ́ kí n máa bá yín sọ̀rọ̀. Ah, ẹ fẹ́ tú mi lẹ́nu lálẹ́ yìí. God bless you. Mi ò hate school. School da, but time tí ẹ máa ń lọ sí school máa ń bọ́ sí wrong time. What is a school? School jẹ́ ibi tí ènìyàn ti ń kọ́ nǹkan tó lè fi communicate pẹ̀lú gbogbo ayé. I come again. School jẹ́ ibi tá a ti ń kọ́ ẹ̀kọ́ tó lè fi ní right láti bá gbogbo ayé sọ̀rọ̀ àti láti wo àwọn ibi tó há nínú ayé. That is school. Now, tí ọmọ bá jáde secondary school, ọpọlọ ẹ̀ sì fresh, kì í ṣe ìwé ló máa fi kà. Ọpọlọ ẹ̀ tó fresh yẹn, mentality tó máa gbé sí lórí ni wípé you má máa focus nǹkan tó máa fún ẹ lówó lóṣù, o gbọ́dọ̀ lọ focus nǹkan tó máa fún ẹ lówó lójúmọ́. School ò lè fún ẹ lówó lójúmọ́, salary earner ló máa jẹ́. Wàá wá lọ fi ọpọlọ tó fresh yẹn, wàá wá lọ fi kọ́ iṣẹ́. Tó bá wá kọ́ iṣẹ́ yẹn, sẹ́mo wípé wo ti mọ, wo ti nímọ̀ ìwé díẹ̀, o wá lọ kọ́ṣẹ́ ní báyìí, wo ti parí iṣẹ́. Iṣẹ́ tó wá kọ́ yìí, wo ti níṣẹ́, wo ti wà ní ṣọ́ọ̀bù ẹ̀. Now, iṣẹ́ tó wá kọ́ yìí, wo máa wá lọ read nípa iṣẹ́ yẹn láti lè fi expand, because before you go to school, wo ti ní company ti tiẹ̀ already, ó lè kéré. So lẹ́yìn tó bá wá lọ sí school, gbogbo mentality ẹni wípé ìwé tí mo ń kà yìí o, láti fi expand ìmọ̀ tí mo ní in local way to international way. Ṣùgbọ́n ìwọ tó lọ sí university tí ò kọ́ṣẹ́, mentality ẹni wípé tí bá ti jáde, á ní mo ti ríṣẹ́ o, báwo mo ti fẹ́ ríṣẹ́? Company wo máa bá ṣiṣẹ́? Èló ni wọ́n máa fún mi lóṣù? Slavery, ọpọlọ ẹrú ni mentality, mentality ẹrú ló jẹ́. Àbí kò yé yín? Do you understand the key? So that tó bá ti jáde secondary school, kì í ṣe school ló kàn, iṣẹ́ ọwọ́ ló kàn. Either iṣẹ́ ọwọ́ or any idea.
tó mọ̀ pé o sì lè máa ṣe ná, tó bá ti rí wípé ọwọ́ ẹ̀ ti ran kíní yẹn, ló máa padà lọ sí school again to expand that thing. Láti bẹ̀rẹ̀, tó bá wọn máa ka university, ó lè jẹ́ pé mọ́tò ló máa gbé lọ. Kì í sí pé ọmọ kọ́ ọmọ university kó máa tọrọ owó lọ́wọ́ ìyá ẹ̀, orí ibú ni. Ọmọ university tó bá ti so olóṣò kò lè jẹun ní school. Ọmọ university tó bá ti join àwọn thug, tó bá ti join àwọn cultist, kò ní lè wà okay ní school. Orí ibú ni, kì í ṣe kan gidi. Tó bá ti ní nǹkan gidi sílẹ̀ sílé tó ń rò, tó bá fẹ́ kàwé, orí apé pẹ̀lú ìwé yẹn wípé, "Yes, I must make it. Báwo mo ṣe lè fi ìwé tí mo ń kà yìí, báwo mo ṣe lè fi sọ ọkàn mi dé ńlá?" Kì í ṣe pé bóyá mi ò like ìwé. Time tẹ́ ń ka ìwé yẹn, ó bọ́ sí wrong way. Ìdí nìyẹn tẹ́ fi rí àwọn graduate tó ń wà kàdá kiri, because they don't go to school without sense. Yes, wọ́n lọ school at the wrong time. Fresh air yẹn, fresh 36 yẹn, iṣẹ́ ní kọ́mọ yẹn lọ fi kọ́. Okay, tí o bá fẹ́ jẹ́ kí ọmọ káyẹ̀ da pátápátá lẹ́yìn tó bá ti kọ́ṣẹ́ tán, tó bá jẹ́ pé time tí ó parí iṣẹ́ yẹn kó sì kéré púpọ̀, o lè transfer ẹ̀ sí technical kó tó lọ rí ìdí yẹn. After technical, ó lè wá university. Mo máa ń sọ kíni kan fún yín, ẹ ò gbàgbọ́. Ẹ ò lè fi nurse tó jẹ́ auxiliary nurse tó ẹsẹ̀ wá lọ sí school nurse kẹfì wá wé nurse tó jẹ́ pé ìwé nìkan ló kà. Ẹ lè fi wọ́n wéra. Igi mọ́ jìnnà sórí. I come again. Nurse tó kọ́kọ́ jẹ́ auxiliary, tó kọ́kọ́ kọ́ nurse, tó kọ́kọ́ jẹ́ auxiliary nurse, ó ẹsẹ̀ tó wá lọ kàwé, ẹ ò lè fi wé ẹni tó ka ìwé direct. Ẹ lè fi wọ́n wéra. They are different. So that is it. School da, but don't go in the wrong time. Use your first brain to learn a job and don't do copy copy job. Má fi iṣẹ́ bá èèyàn dọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi ti ń ṣe hairdresser, èmi náà fẹ́ lọ sí hairdresser. That is a stupidity. Check your heart. Iṣẹ́ wo ló ń wù ẹ́ tó ní passion fún? Tí bá ní ọmọ torí ẹ pé mo like ọmọ mi gbá bọ́ọ̀lù ẹ, tí bá ní ọmọ tó fẹ́ play ball, mo lè sponsor ẹ, especially ọmọ mi obìnrin. Mo like ọmọ mi play ball because àwọn sharp corner tí wọ́n ti fi get owó nìyẹn. Irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ kékeré, owó ńlá ni. Iṣẹ́ kékeré, small job, small job, big money ni. Àwọn sharp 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 job yẹn kì í ṣe iṣẹ́ rádaràda tí ṣọ́ọ̀bù kan máa kún lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, kò ní sówó ń bẹ̀. Mo like ọmọ mi gbá bọ́ọ̀ tó bá fẹ́ gbá bọ́ọ̀, ṣùgbọ́n kọ́mọ mi jáde school, sọ pé ẹ mo ti get admission sí Ìlọrin, kí wọ́n máa bóúnjẹ ránṣẹ́ sí yunifásitì, ọmọ yunifásitì kí wọ́n máa bóúnjẹ ránṣẹ́ sí, orí ibú ni lọ́dọ̀ ti tèmi. Tó bá ti bẹ̀rẹ̀ sí kó tó máa lọ sí yunifásitì, wàá tó máa fún mi lówó as your father. Yes, kí n máa gbóúnjẹ ránṣẹ́ sọmọ yunifásitì, ọmọ 25 years, ọmọ 20 years, ọmọ 30 years, orí ibú ni, kì í ṣe oríire náà. Jẹ́ kó ọmọ lọ kọ́ṣẹ́, jẹ́ kó níṣẹ́ lápá, jẹ́ kí tọ́rọ́kọ̀bọ̀ ti máa wọlé sákàǹtì ẹ̀, kó ẹ̀sẹ̀ wá lọ sí yunifásitì. Understand? So you are going to school in the wrong time. Ìdí nìyẹn tẹ́ fi ń jáde school, tẹ́ fi padà ń ṣe ẹrú, tẹ́ fi padà ń ṣe POS, tẹ́ fi padà ń ṣe ọ̀kadà, tẹ́ fi padà ń ṣe driver. Àwọn ọmọ yunifásitì yẹn nísìnyí, àwọn ló máa ń ṣe gbogbo àwọn tí mo ra mọ́tò fún, tó ń ṣe kínní, kí lórúkọ tó ń pè, tó ń ṣe Uber driver. Àwọn ọmọ yunifásitì ló pọ̀ jù nínú wọn. Yes, àwọn graduate ló pọ̀ jù nínú wọn. Why? They misuse the road. Tó bá kú ti jẹ́ pé graduate tó ṣe kòńgẹ́ àwọn politician tó ní connection, tí dáàdi ẹ ní connection, kó ló bá wọn kàwé ni. Tó bá wá jàjà ríṣẹ́, ẹrú ló fẹ́ lọ sí ń bẹ̀. Ìwọ ọmọ yunifásitì tó ń gba 500,000 lóṣù, ṣé o sórí rẹ ṣá? Orí ibú ni ní Nàìjíríà nowadays. Bí mo ṣe wà yìí, ₦2 million tó mi ná lóṣù, tó bá jẹ́ salary ọ̀nà, màá tó wá máa jí láago 5, at 5 o'clock màá máa jí, táwọn tó yẹ kí n máa dóyàwó mi lọ́wọ́. Hello, are you mad? This is 7:30. You are never in the office. Yes, sir. I'm coming, sir. Yes, sir. Èmi àbí ọmọ mi tó bá ṣe bẹ́ẹ̀, kì í ṣèmi ló bí ẹ. Ní aago 5 kọ́gà kan máa pè ní aago 7:30. Ọmọ tí n bá bí, tó bá ti inú ọba Solomoni jáde, tí bá bí ẹ, tí ọ̀gá kan bá pè ẹ wípé ẹ lóò láago 5:30, àbí aago 7, àbí aago 6, àbí aago 8, wípé o ti dé office by this time, ọmọ mi tó bá ṣe bẹ́ẹ̀, ò kì í ṣèmi ló bí, ọmọ àlè ni. You need to plan everyday income for yourself, whether you like it or not. Tó bá jẹ́ ₦5 lórílẹ̀‐èdè, ó pay ju pé kó lọ máa ṣe salary, kó lọ máa ṣe iṣẹ́ oṣù, iṣẹ́ tó ń ṣe tí ò ní hope kó wá gbowó oṣù tí oṣù bá parí.
O ò ní o kàn ṣiṣẹ́ yẹn lọ ni. O ò ní hope wípé o ò lè sọ wípé o ò lè fọwọ́ sọ̀yà pé tóṣù bá parí, máa gba salary. O ò lè fọwọ́ sọ̀yà pé tóṣù bá parí, o máa gbà. But ₦5 ₦5 tó ń drop sí ẹ lọ́wọ́ yẹn every day yẹn, eh? It's your own, tiẹ̀ ní. Nǹkan táwọn òbí yín ò kọ́ yín nìyẹn. Ìwé náà ń kọ́ yín, wọn ò kọ́ yín bọ́n ṣe ń gbé ìgbésí ayé, bọ́n ṣe ń lo sharp corner. Kí láǹfààní ìwé tó kà tí ò níṣẹ́? Kí láǹfààní ìwé tó kà tó ṣiṣẹ́ 150,000 per month? Ṣé ọmọ ni ẹ́? Wọ́n mọ iye owó tó fi ka school, wọ́n mọ iye strength, wọ́n mọ iye ability tó fẹ́ lò sí school ni, sí university ni kó tó jáde ni. Àwọn ará ayé kan, ká fọwọ́n bò wọ́n láṣìírí. Àwọn ará ayé kan wọ́n padà jáde university, àwọn ló padà ń ṣe manager, àwọn ló padà ń ṣe manager ìjọmọlúwàbí, àwọn ló padà ń ká forúkọ bò wọ́n láṣìírí. Àwọn ló padà ń ṣe secretary ìjọmọlúwàbí pẹ̀lú gbogbo university tó ń lọ. Àwọn ló padà ń receive call ìjọmọlúwàbí. Àwọn ìjọmọlúwàbí graduate wà ń bẹ̀. Gbogbo àwọn nǹkan tí gbogbo àwọn ètùtù yẹn bọ́ yà, àwọn ló bá yín kọ́ ilẹ̀. Àwọn doctor, àwọn professional doctor àgbáyé. Èmi ẹkùn, àwọn professional doctor ayé, àwọn lakọ̀wé ìjọmọlúwàbí ẹ̀rọ ayé wọn. So use your brain, man. Má jẹ́ kí anybody máa tàn ẹ́ jẹ. Education is a legacy, it's true, but go to the school at the right time, not wrong time. Create your income nígbà tó bá wà ní kékeré. Then tó bá ti lo fresh air, fresh mentality láti fi create income, when you go to school, you will go and read about the income to get more, to gain more. Ẹ̀yin ọmọ Nàìjíríà lazy gan, gẹ́gẹ́ bí Buhari ṣe sọ fún yín. Àwọn àǹfààní wà fún yín láti get owó. Nǹkan tó yẹ kẹ́ focus ẹ̀, focus ẹ̀. Àwọn kan wà tó jẹ́ celebrity tó wọ́n mọ anything nípa YouTube. You can go and read about YouTube. Báwo ni wọ́n ṣe lè get owó ní YouTube? Kí làwọn kan tó yẹ wọ́n máa ṣe tó lè fi get owó? Má pé àwọn celebrity ẹ̀ lò ṣé ti sanwó fún yín ní YouTube yín? Èmi lè bá yín ṣe o débi pé wọ́n máa sanwó gidi fún yín. Tó bá dẹ̀ sure fún yín, ẹ kàn test mi, kíkọ̀ bá yín handle ẹ̀ fọ́sẹ̀ kan. Mi ò ní láti gba account yín, máa kàn wá bá yín nílé, máa bá yín set ẹ̀, kẹ́wo income tó máa wọlé fún yín. Tó bá rí a ó lóye tó máa wọlé s'account ẹ̀ direct every month yẹn, automatic. Wà á ti àjọ ẹ̀ ti just agreement. Èmi mọ nǹkan tí mo lè kọ́ yín tó jẹ́ pé YouTube yín, tẹ́ bá ń gba $1,000 lóṣù tẹ́lẹ̀, mo mọ nǹkan tí mo lè ṣe fún yín tó jẹ́ pé ẹ máa gba $3,000. But tí bá ṣe oye báyìí, mo fẹ́ máa gbà sẹ́, ẹ máa san, wọ́n máa san. Kà nípa Facebook, kà nípa Instagram, kà nípa YouTube. Kàkà bẹ́ẹ̀, kí lẹ́ fi ṣe? Òbò lẹ́ fi ńlá lórí íńtánẹ́ẹ̀tì. Ok, òbò lẹ́ fi ńlá. Àwọn kan ń hàn, àwọn kan ń hàn tí ò já. Àwọn kan wà nísìnyí, kí ni wọ́n ṣe fáwọn èèyàn? Wọ́n kàn fáwọn èèyàn lecture lórí íńtánẹ́ẹ̀tì báyìí. Ẹ̀ tí Facebook ẹ bá ṣe báyìí, kọ́ báyìí ló máa ṣe. Ìwọ kàn jẹ́ pé ilé tó pọ̀ jù nínú 100% wọn purọ́ ju mànàmáná. But ìwọ tó bá mọ̀ dájú, tí gbogbo ayé bá ti mọ̀ mọ́ ẹ pé yí ẹsẹ̀ nìyí mọ̀, wọ́n máa transfer ẹ̀ kiri ni. Ayé ìgbà kan, wọ́n gba account mi náà ní Instagram sí bọ́ọ̀bọ̀ kan ló bá mi gbà padà. I pay 200,000 for that boy. Ó lóun fẹ́ gba ₦100,000. Mo ní kó yìí ṣe lọ, kó yìí máa ṣe lọ náà. Ìgbà tó rí account mi gbà padà fún mi, mo fún ní ₦200,000. Wọ́n ti gba Instagram mi lọ tẹ́lẹ̀ náà. Àwọn kan rán ló máa ń yọ owó, àwọn kan rádaràda ló máa ń yọ owó. Má máa fèsì nǹkan tí gbogbo ayé ń sọ. You must go to university, yes, but what time? What time? What is the right time to go? Kí ló fẹ́ lọ kà ní university tó ń lọ yẹn? Kí ni reason tó fẹ́ fi lọ? Kí ló rọ̀ mọ́? O gbọ́dọ̀ ti ní plan ayé ẹ láti SS1. Tó mọ̀ pé tó bá ti dé SS1, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́ ṣe. Ṣé art ní ẹni? Ṣé science ní ẹni? So tó bá sọ pé art, o ti mọ orí iṣẹ́ tó fẹ́ kọ́. Ó yá, iṣẹ́ àwọn tó ń ya nǹkan ló fẹ́ lọ kọ́. Nígbà tó bá ti ń ya nǹkan lọ, tó bá ti mọ̀, wà á kọ́kọ́ kọ́ practical ẹ̀ náà. O ti ṣe freedom. Nígbà tó bá lọ sí university, nǹkan tó fẹ́ lọ read nípa ẹ̀ nìyẹn. Income ti ń wọlé o, owó ti ń wọlé kó tó lè kó lọ university yẹn o. Kì í ṣe wáṣẹ̀ tó wá gbé bùkátà university ẹ̀ lé bàbá àti ìyá ẹ̀ lórí. Bàbá wa lọ, àwọn máa lọ gbé láàárùn. O fẹ́ lọ university, bàbá yẹn gbé láàárùn. O fẹ́ lọ university, bàbá yẹn lọ yáwó lápò. It's a stupidity. Kò dẹ̀ sure wípé tó bá jáde university yẹn, bó máa soríire, because tí o bá kú ti jalè, àbí kó lọ join àwọn kidnapper, àbí kó lọ sòsì, kò sí iṣẹ́ gidi tó fẹ́ fi ṣe. Tó bá jẹ́ pé iṣẹ́ tó ti filẹ̀ sílé, iṣẹ́ tí o kọ́kọ́, iṣẹ́ tí o kọ́, òní kó lọ kàwé ẹ̀, òní kó lọ kà nípa ẹ̀. Ó máa ń yà mí lẹ́nu nígbà tí ẹlòmíì bá ṣe engineering tó wá ń padà sí POS. You go and read about engineering and you come and be a POS. Ìwọ báwọn kò fẹ́ ṣe engineering, tó bá ti jí láàárọ̀, ẹ lọ kọ́ṣẹ́ mechanic. Bó ṣe jẹ́ iṣẹ́ mechanic, generator ló fẹ́ lọ kọ́ ni o, bó jẹ́ ti mọ́tò ni o, bó jẹ́ tọ̀kadà ni o. Tó bá ti kọ́ tán, tó bá ti gba certificate ẹ̀ sọ́wọ́, now go to school. Part time is okay.
Dìdìrín ló lọ jókòó, àwọn ọmọ olówó àti dìdìrín ló lọ jókòó sí university full time. Part time is okay for you. Okay, what you need from school is the certificate. Abi that I'm a graduate. That is all. That is what we need there, the certificate. Ìkọ́ta sọ fún kí ẹ ṣe pé mo hate school. So mo ti dáhùn question yìí bẹ́ẹ̀, Mr. Paul. Is there any encyclopedia question again? Ẹjọ́ mi gan pọ̀ jù. Ẹjọ́ wóróworó tí mo ń tò tí mi rí gift gbà látàárọ̀ rídìrídì. Gbogbo àwọn nǹkan tí mo sọ fún yín ṣe, ẹ mọ iye àwọn èèyàn tó máa gé níbẹ̀ ni. Ẹ mọ iye graduate tó wà níbí ni. Ẹ mọ iye graduate, ẹ mọ iye àwọn graduate tó ń graduate every year ní Nàìjíríà ni. Nǹkan tó bí mi inú jù ó mọ lọ́rọ̀ Nàìjíríà yìí, lẹ́yìn tó bá tún graduate tán, wọ́n á ní kó lọ serve ìlú bàbá ẹ̀ fọ́dún kan. Àwọn ogun afàkókò ṣòfò. Tó bá lọ sí serve náà, wọ́n ní fún wọn lówó gidi, owó rádaràda, owó tí ò ní túmọ̀. Wọ́n máa fún wọn ní 70,000 one one month, owó rédèrèdè tí ò ní túmọ̀, owó tí mo fi ń nù dí tí mo ń jù sí toilet, owó tí ò tó mi dóòbò láàrin ìṣẹ́jú kan. Pé mo fẹ́ lọ sí fàájì, pé mo fẹ́ lọ dóbò, owó mi bẹ̀rẹ̀ láti 500,000 lọ sókè. Mi ò kí ń gbọ́ ọmọ kan, ọmọ méjì ní mẹ́ta mẹ́rin, pé ènìyàn ó wù mí kí lọ sí fàájì, máa fún ní 70,000 ọdún kan. Ẹ̀fà kókó ọmọ ọlọ́mọ ṣòfò fọ́dún ọdún kan. After ọdún kan yẹn, tó bá tó wá sí tán, wọ́n àìsàn máa kọ ìwé òfò rádaràda. "Hello, my name is so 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 so. I am a graduate. I have experience of 5 years. Please, we very appreciate if you can let me work with your company. I promise I will not disappoint you." Àwọn yẹn sọ pé, "Well, no problem, come." Lẹ́yìn tó bá tó dé ọ́fíìsì, wọn kọ́kọ́ tẹ ìdí ẹ̀ náà. Ìyẹn manager o, ìyẹn chairman iléeṣẹ́, àtẹ̀dí àtẹ̀yàn ẹ̀. When result ẹ̀ wà okay, ṣé o lè ṣe pátá sókè kí kọ́kọ́ wo iṣu òbò ẹ̀ náà bó ṣe rí ní ọ́fíìsì yìí? Wow, oh God, man. So, I'm a Christianity. I'm a Muslim. I know they do this. What is this rubbish? Okay, you can go. Olóburúkú àgbéfàìlẹ̀ àjáde. Ìgbà tó bá débè kíní, tó débè kejì, tó jẹ́ pé bákan, á ṣẹ̀ tó wá padà wá. "Now, sir, I'm sorry for that day. I'm ready." Abáarúdì òfò. Wọ́n ti bà Nàìjíríà jẹ́. Káwọn olóburúkú tẹ́wò tó wà lọ́fíìsì yìí. Àrà ti pa gbogbo wọn. Wọ́n ti bà ọ́fíìsì jẹ́. Orí ibú pọ̀ ní ọ́fíìsì yìí. Àwọn agàdé sẹ́yìn fákòfá fá fá fákòfá fá fá fákòfá. Wọ́n wá fún níṣẹ́. Wọ́n sanwó èsì kínní, wọ́n sanwó èsì kejì. Tó bá dóṣù kẹta, wọ́n gbẹ́sẹ̀ lówó ẹ̀. Okó bọ̀bọ̀, okó ọ̀gá iléeṣẹ́ tó ń rí. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ tó bá wà níbi iṣẹ́ yẹn, tó bá marry wọn, kì í gbádùn relationship wọn. Ọ̀gá àwọn ọmọdé wọn ní ọ́fíìsì, ọkọ dẹ̀ wà nílé. Àwọn lẹ́rí àwọn ìyàwó tó bá ń ṣe bẹ́ẹ̀, àwọn lẹ́rí tí ọ̀gá wọn máa ń jí pè láàárọ̀ nìyẹn. "What's the problem? Why you this is money? You never get to office. You have some file that you want to help me to fill." No, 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 no. Yes, sir. Ṣé ìyẹn ni kí n máa sponsor ọmọ mi fún? Hmm? You stupid man. Ó pè mí kí àwọn onígbó kan máa dún ọmọ mi mọ́ṣọ́ọ̀bù ẹ̀. Jù pé kọ́mọ mi lọ́ máa ṣe yọ̀dí ní ọ́fíìsì òfò kan tó máa fún ní 150,000 per monthly. Rasant àti pẹ́ nínú ayé, àti wọnú ayé, àti jáde o. Rádaràda tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì kiri. Ẹ̀yin ìyàwó ilé, ẹ̀yin ọkọ tẹ́ ti fẹ́ yàwó sí tíyàwó sí ọ́fíìsì, mo kì í kó àmúmọ́ra o. Ẹ bá rí orí bú tó ń ṣe ní ọ́fíìsì, wọ́n tún máa ń pe kíní kan ní get together àwọn office member. Mo ti rí àṣírí. Ẹ mọ̀ pé mo ti date àwọn madam oríṣiríṣi rí. Ó jẹ́ kí n rí àwọn àṣírí wọ̀nyẹn. Ìwọ ìyàwó ilé, o fẹ́ lọ sí get together àwọn èrò ọ́fíìsì, kí ló fẹ́ lọ sí níbẹ̀? Bí kò sóko lẹ fẹ́ lọ dóra yín ní night party ọ́fíìsì, àmọ́ tí lọ bànàkù, àmọ́ ìyàwó ilé, àmọ́ ìyálé ilé, àmọ́ guest. Nǹkan tí mi fẹ́ máa kọ́ ọmọ mi, owó lé orí ọmọ mi lé nìyẹn. Àbí kò yé? Before I talk, I think far, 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 far. Okay? So please, I beg you in the name of God, when you get where you, kì í ṣe gbogbo yín o. Ìwọ tí mentality ẹ bá rọ̀ mọ́ pé kọ́mọ ẹ lọ university, máa lọ o. Àwọn tí mo lè sọ advice wọn pé kọ́mọ wọn ka university direct, àwọn olówó. Kò dẹ̀ mọ̀ pé ìwọ olówó yẹn, tí o bá kára mọ́sẹ̀, o máa padà jìyà. Tí daddy ẹ bá padà tálákà, o máa padà tó jìyà, wàá padà tó ṣẹrú. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé ọmọ tálákà ni ẹ́, tó bá ti jáde secondary school, lọ kọ́ṣẹ́. Ìwọ tó dẹ̀ jọmọ olówó tó mọ̀ pé òun fẹ́ padà jìyà, tó bá ti jáde secondary school, lọ kọ́ṣẹ́. Kò sí nǹkan tó ń jẹ́ wípé ẹ alọ́ ń kọ́ṣẹ́, àwọn mọ̀ ń kọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Kò sí nǹkan tó dàbí practical, kí ọ̀gá ẹ dúró, kí wọ́n dúró, kẹjọ máa kọ́ra yín. Eléyìí tí o kọ́ lórí íńtánẹ́ẹ̀tì, ó máa ní àwọn kọ́kọ́rọ́ kan tí ò ní mọ̀ ń pa ẹ̀. Gbó o lè mọ gbogbo ẹ̀ tán lórí íńtánẹ́ẹ̀tì. Íńtánẹ́ẹ̀tì wà fún backup. Tó bá ti ń kọ́ face to face, Wàá máa tọ́, wàá máa wo torí íńtánẹ́ẹ̀tì náà, wàá máa ṣe méjì papọ̀. Kí ṣe kó jókòó sí yàrá kó sọ pé ó ń kọ́ sẹ́kàn. Go there, go and learn it. No mọ àyínìkẹ́ àyínìpadà ẹsẹ̀ yẹn, then go back to school. Wàá rí wípé orí ẹ̀ máa pé wà ó níráyè òsì náà. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Gbogbo àwọn classmate yẹ university yẹn, gbogbo àwọn ló máa patronize yẹ. Tó bá jẹ́ pé nǹkan gidi ló ń ṣe, they will patronize you. Gbogbo àwọn classmate yẹ, hello, ẹ̀yin tẹ́ bá wà ní group wọn, hello, èmi ń ṣe glass ni o, glass lèmi ń ṣe o, hello, èmi tailor lèmi o, ẹni tẹ́ bá fẹ́ ṣe wedding mi ní kẹ́ gbé fún o. They are your classmates, they will patronize you. But o ti jáde, o jáde secondary, o sá lọ sí university, ló fẹ́ lọ introduce fún wọn bẹ́ẹ̀? Wàá kàn sá lọ ka engineer, wàá ka art, wàá ka science, wàá máa ṣẹ́rú kiri, wàá máa fún jacket òfò mọ́rùn kiri títì. After ending of the month, wọ́n máa fún ẹ ní 150,000, 200,000. Is that money? Àwọn billionaire yìí lè ní sí salary náà gbà tán fi di billionaire. Àwọn billionaire, àwọn tó pẹ́ àwọn ní billionaire, are they salary earner? They are businessman. They are businessman. All your billionaire today, are they salary earner? You are going to school to become a salary earner. If you don't have plan before you go to that school, you need to have plan for what you want to go to the school for. O gbọ́dọ̀ ti ní company kékeré kan sílẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tó máa lọ kàwé yẹn lé lórí nìyẹn. Bí mo ṣe wáyé sí, tí bá fẹ́ lọ sí school nísìnyí, màá lọ sí school of Ifá. I will go and read about traditional. So ìwé tí mo fẹ́ lọ kà yẹn, kì í ṣe pé ìwé yẹn ló jẹ mí lógún, bí kò ṣe pé láti fi get relationship àwọn student abájọ lọ sí school yẹn, láti lè máa dífá fún wọn tí wọ́n bá ti lùgbàdì ayé, kí get gbogbo customer, kí sọ gbogbo wọn di customer mi. Relationship mo fẹ́ lọ wá ń bẹ̀. I have income already. Okay, that is what we're talking about, man. Use your sense. Tó bá kàwé, tó bá ti use sense, wọ́n máa tálákà kú ni. Ẹ lọ wo bàtà àwọn tíṣà wọn yẹn bó ṣe ń jẹ mọ́lẹ̀. Ẹ̀yin lọ sí school, kẹ lọ wo park, kẹ lọ wo, ẹ lọ sí àwọn school yẹn, kẹ lọ wo mọ́tò táwọn tíṣà yẹn máa ń park. Ìyẹn lè tó bá ní mọ́tò lọ́wọ́ wọn nínú wọn. Ẹ rí wípé táyà ìkan máa ti jẹ lẹ́gbẹ̀ẹ́. Ẹ máa rí pé ìkan ní alignment, both university, both secondary, both primary. Ẹ lọ wo mọ́tò táwọn tíṣà yẹn máa ń park. Eléyìí tí ò bá rówó fi ra mọ́tò níbẹ̀, tó bá tó wá lọ jẹ́ tíṣà SU, àwa rán, àwa wé aṣọ bo etí létí òsín wín, ọ̀rọ̀ àwa pẹ̀sẹ́gbẹ̀ kan. Ó ti dá báírò, báírò ti fẹ́ pàdánù, ó ti kọ́ sọ́ọ̀kì, kọ́ sọ́ọ̀kì, kọ́ sọ́ọ̀kì, kò sọ́kọ lọ. Èyí tó jẹ́ pé ò ní pákéjì. Ìṣe ló yẹ kí gbogbo ẹ̀yin tíṣà kẹ́ ṣe meeting, kẹ́ daṣẹ́ sílẹ̀ wípé ẹ̀kọ́ anybody mọ́, àfi tíjọba bá sanwó yín, àfi tíjọba bá san 2 2 million fún yín lóṣù. Ló ń gba 150, 100,000, 200, ẹni ẹ̀ ṣiṣẹ́ gidi. Tí gbogbo yín bá diṣẹ́ sílẹ̀, ẹ̀yin méjì lẹ ní opportunity ní Nàìjíríà yìí tí ẹ̀ mọ́ ẹ lò: ẹ̀yin doctor àtẹ̀yin tíṣà. Kẹ́ diṣẹ́ sílẹ̀ pé ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Kọ́ sọ pé kí ló ṣẹlẹ̀, kẹ́ sọ pé òkè governor ta ló kọ? Wọ́n ní tíṣà. President ta ló kọ? Wọ́n ní tíṣà. Rep ta ló kọ? Wọ́n ní tíṣà. Ìwọ tó di businessman lẹ́ni, ta ló kọ ẹ? Wọ́n ní tíṣà. Ok, 5 5 million la fẹ́ máa gbà. Òṣìṣẹ́ tó kéré jù, wọ́n máa gba 1 1 million. Ẹni tí ẹ bá ti pay yẹn, ọ̀sẹ̀ tíṣà mọ́. Ẹ̀yin doctor náà, kẹ́ yarí kan lẹ̀ wípé ẹ̀sìn doctor mọ́sẹ̀, àfi tó bá bẹ̀rẹ̀ sí fún yín ní 2 2 million naira. Òṣìṣẹ́ tó bá kéré jù tó bá lè gba 2 million pé ẹ̀sìn. Tí gbogbo wọn bá fẹ́ kú tán, wọ́n máa dáwó yẹn. Wọ́n wá ṣe yín rábaràba. Ẹ tó yẹ kó máa lo best car ní Nàìjíríà, tíṣà àti doctor ni. Gbogbo ipò tí gbogbo yín wà lé ní, tíṣà ló gbé yín débẹ̀. Tíṣà ní foundation yín. A for apple, B for baby, Y for ball, S for popopo. Lẹ́yìn yẹn, tára ẹ̀ ò bá yá, tó bá fẹ́ kú, ọ̀dọ̀ doctor ló máa lọ. Wáyé tẹ̀sí fún olówó gidi. Àwọn aláìníṣẹ́ lápá tó máa ké háò háò kiri, àwọn ló máa gba 100 billion, tó máa gba 100 million, tó máa kówó Nàìjíríà jẹ. Mi ò rí sẹ́ tó ń ṣe ní ọ́fíìsì wọn yẹn, ìgbé wọn máa purọ́ mbẹ̀. Àwọn ọlọ́pàá, ó yẹ káwọn yẹn daṣẹ́ sílẹ̀ pátápátá, wọ́n jẹ́ kí kìnnàpá gbé gbogbo wọn. Ọlọ́pàá máa tọrọ bára ní títì, ọlọ́pàá títì bára àná ní títì. Ó yẹ kẹ́ daṣẹ́ sílẹ̀ wípé ẹ̀ ṣiṣẹ́ mọ́, pé kí ló ṣẹlẹ̀, wípé tí wọ́n bá ti lè sọ òṣìṣẹ́ tó kéré jù, òṣìṣẹ́ tó kéré jù tó bá lè san 1 million fọlọ́pàá pé ẹ̀ ṣiṣẹ́ mọ́, tí kìnnàpá bá fẹ́ gbé gbogbo wọn pa, wọ́n máa san. Ṣùgbọ́n ẹ ò ní protocol, wọ́n ti lò yín mọ́ gbà. Ẹ ò já, kì í ṣẹjọ́ yín o. Slavery mentality tán lọ kọ́ yín ní school ni o. Management of capacity àbí kí náà ń pè nǹkan tó ń kọ́ yín ní school ló sọ yín di gẹ̀ẹ́lẹ́ o. Tẹ́ ẹ mọ right yín o. Ẹ daṣẹ́ sílẹ̀ gbogbo yín. Ọlọ́pàá kọ́ ọlọ́pàá daṣẹ́ sílẹ̀, kí sójà daṣẹ́ sílẹ̀, kí tíṣà daṣẹ́ sílẹ̀, kí dókítà daṣẹ́ sílẹ̀, ká wá wo ibi tí wọ́n fẹ́ lọ.
Ṣùgbọ́n sọ pé àwọn ni aláṣẹ Nàìjíríà, pé àwọn la pàṣẹ, àwọn ló ní Nàìjíríà. Ẹ jẹ́ kí àwọn mẹ́rin daṣẹ́ sílẹ̀ náà: sójà, ọlọ́pàá, tíṣà, dókítọ̀. Káwọn mẹ́rin daṣẹ́ sílẹ̀ pé àwọn ò ṣe mọ́. Kọ́ má rẹ̀ ni, kọ́ má rí kíyàwó wọn fẹ́ bímọ, kọ́ má rẹ̀ ni gbẹ̀bí wọn. Ẹni hospital àdáni tó bá ti sí hospital, kẹ́ lọ tẹ̀ pa, kí gbogbo yín yabo bẹ̀, àti gbogbo private, wípé wọn gbọ́dọ̀ tó pínpín. Ẹ máa rí kó máa fún yín lówó gidi. Kọ́kọ́rọ́ àwọn ìjà gbogbo yín yẹn. Àjẹbẹ́ bẹ́sẹ̀ wọn máa ń pa lọ nìyẹn. Ilé tó bá dẹ̀ fẹ́ rùn pa ká ṣe jìbìtì, á lọ yíwèé. Ilé tó bá yíwèé, á ta placenta ọmọ. Ilé tó bá ta placenta ọmọ, á ta ọkùnrin fún ẹni tó ń wọ́ ọkùnrin. Ẹ mọ̀ pé àwọn hospital mi wà tó wọ́n ṣe bẹ́ẹ̀. Àwọn bàbá ló wá ti lọ bá wọn: "Hello, I need ọmọ. Ọkọ mi ti ń fún mi ní ẹ̀dì, ó ní mo gbọ́dọ̀ bí ọmọ ọkùnrin." Bàbá tó yẹ pé tálákà ló bímọ, bàbá ṣèǹjọ ọmọ èmi kà máa sẹ́yún. Àwọn yẹn ló mèkì ẹ̀. Ìwọ́n tó bá lè ṣe gbogbo rádaràda yẹn, wọ́n máa gún abẹ́rẹ́ kú, wàá gún abẹ́rẹ́ kú gbèrègede ni. Tíṣà tí ò bá ti lè ṣe expo: "Hello sir, mi ò ní lè wá sí school, ẹ bá mi ṣe exam mi." O ò lè sóríire, o máa kọ́ sọ́ọ̀kì kú ni, ìbàtà jẹ má sùkúù. Ọlọ́pàá tí ò ti lè ṣiṣẹ́ ṣe kó ṣiṣẹ́ rádaràda ní títì, o máa ṣèjọba kú ni. Òráyé orí mentality tó ń gbé sí wa lórí, orí mentality yẹn. So ní Nàìjíríà báyìí, wọn kò sí processing wípé tó bá jẹ́ reality man, tó jẹ́ straightforward person, o ò lè sóríire. That is the mentality tó ń gbé sí gbogbo wa lórí nìyẹn. Tó bá ti mọ̀, kó lọ mọ̀. If you be a realistic man, straightforward person, truthful person, o lè sóríire. That's it. That's the mentality.